Ẹ ṣe oúnjẹ mọ̀ pé ó tọ́ tó yẹ
Do things that you know that are right.
láti fi protect ara yín, àwọn ọmọ yín, ọkọ yín, ìyàwó yín, ìlú yín, agbègbè yín.
That you can use to protect yourself, your family, your surroundings, your environment.
O ò lè gbé ìbọn.
If you cannot bear arms,
Bíbélì sọ pé ká padà sí ilé.
But the Bible says we should go back home.
Pé ká fi ẹ̀kọ́ Kristi tì ná.
Set aside the teachings of Christ.
Ká padà sí ilé.
Let us go back home.
Ṣé nínú Bíbélì ló wà?
It's not in the Bible.
Hebrew 6 verse 1.
Hebrew chapter 6 verse 1.
Ṣùgbọ́n ó ní ẹ padà sílé.
But he said, go back home.
Kẹ́ ṣe pípé.
Do the perfection.
Kí ni pípé?
What is the perfection?
Kí ni pípé?
What is the perfection?
Ó ní ṣùgbọ́n ẹ má lò nípa ti èṣù.
He said, but Don't use it in the ways of the devil.
Ẹ ṣe pẹ̀lú nípa ti Ọlọ́run.
Do it in the ways of God.
Má ṣe ohun tó máa ba tiẹ̀ jẹ́, má ṣe tó máa pààyàn.
Don't do things that will destroy people's life. That will But this is the time.
Ṣùgbọ́n àkókò ẹ̀ nìyí o. Àkókò rẹ̀ nìyí.
This is the time.
Àkókò tá a máa tọ́jú ara wa nìyí.
This is the time to take care of ourselves.
Jésù ni mo wá nípa tara.
Jesus Christ said, And spiritually.
Mo wá nípa tẹ̀mí. Nípa tẹ̀mí là ń bá lọ tẹ́tẹ́lẹ̀.
We are going But now We have to go in the physical.
But báyìí sí nípa tara. Ohun tí Jésù sọ nìyí.
That's what Jesus Christ said.
Mi ò ní olóṣàyà gbàgbà.
I'm not saying you should be audacious.
Rárá o.
No.
Ṣùgbọ́n try.
But Try.
Tí ò bá bọ́ sí gbà náà,
If it does not work after you've tried your best, then it is left to God.
ó kù sọ́wọ́ lọ. Iṣẹ́ àwọn Àpọ́sù 19 verse 12.
Acts of the Apostles, chapter 19, verse 12.
Pọ́ọ̀lù ó lo bàtẹ́.
Paul, he used the What's that apron for?
Kí ni bàtẹ́ yẹn? Ó fi heal àwọn ènìyàn.
He was using it to heal people.
Ó yàtọ̀ sí pé lórúkọ Jésù.
It is different from the In the name of Jesus.
Lágbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀mí nìyẹn.
That is spiritual.
Ṣùgbọ́n tí nǹkan mi bá ti wà, tá bá ti lo nǹkan míì, tara nìyẹn.
But when there are some other things, I will use some other things. That is physical.
Ṣùgbọ́n Ọlọ́run wá support.
But God supported If you are doing protect your own, to protect your land, to protect everything you have, it will work for you.
Ìwọ tó bá ṣe oògùn láti fi protect ìlú ẹ, láti fi protect ilẹ̀ ẹ, láti fi protect gbogbo nǹkan tó ní, á ṣiṣẹ́ fún ọ. Tó kò ní fi jà ìwọ tọmọtaya àtọkọ rẹ, tí ò ní fi jà ìjọ rẹ, á ṣiṣẹ́ fún ẹ.
And war will not come upon you and your And it will not come upon your It will work.
Ẹ má tẹ̀lé wọn o.
Don't follow them.
Tó máa sọ wípé ẹ má ṣe nǹkan kan.
I will say, don't do anything.
Wọ́n lè kó ọlọ́pàá mẹ́fà méje lọ.
And they have six, seven policemen that are watching over them.
Wọ́n kó ogun jọ.
They have security personnel.
Ẹ̀yin tẹ́ ẹ̀ lówó ọlọ́pàá kí lẹ́yìn fi
If that you don't have money to hire police,
Wọ́n wá ṣí ojú yín sínú church.
they will not put your eyes in the church so that you can be coming to church.
Kẹ máa wá sí church. Kẹ máa wá sí church.
So that you can be coming to church.
Tẹ́ bá fẹ́ kú kẹ kú.
So that if you want to die, you can even die.
Àbí?
Is that all?
Irọ́ o.
No.
Àwọn ọmọ ìjọ tèmi.
My own I'm telling you, don't do
Èmi sọ fún yín báyìí. Ẹ má ṣe ògùn kà. Ẹ má ṣe ohun tó máa bá tèmi jẹ́.
Don't do things that will destroy But what I'm
Ṣùgbọ́n Bíbélì tí mo quote fún yín, ẹ lọ kà á. Ohun tó bá yẹ kẹ́ ṣe, ẹ ṣe.
whatever you're supposed to do, Do it.
Kò sẹ́ṣẹ̀.
There is no sin in it.
Àwọn kan ní Jésù ò jagun.
So people said Jesus Christ did not fight.
Matthew 26 láti 51.
Matthew chapter 26 from 51.
Nínú àwọn ọmọlẹ́yìn ẹ̀ kó ọkọ̀ nǹkan ogun sára.
His disciples had ammunition for war.
Gbàrà tí wọ́n mú Jésù báyìí, Pétérù fa idà yọ.
Then Jesus Christ was caught. Peter drew out his sword and cut somebody's ear.
Ó ṣá ẹnìkan létí. Ẹ gbọ́ tí Jésù.
You hear what Jesus Christ said?
Kò ní kó sọ idà rẹ̀.
He did not tell him to throw away that sword.
Ó ní da ìtẹ́ padà sínú àpò rẹ̀.
He said, keep back that sword in the sheath.
Ìtẹ́ padà sínú àpò rẹ̀.
Keep it back in the sheath.
Ẹ tó bá fi idà pa ẹ̀ máa fi pa.
Anybody that kills with the sword shall die by the sword.
Ní
Now,
wọn ò tí pa ẹnikẹ́ni.
nobody has been killed.
Wọ́n kàn mú mi.
They have just caught me.
O ò lè lo idà láti fi pa èèyàn.
So you don't have the right to kill anybody.
Ṣùgbọ́n tó bá pa èèyàn, idà la ó fi pa ẹni tó pa èèyàn.
But when they kill, that person will be killed as That's what Jesus Christ was saying.
Tó sọ nìyẹn. Tẹ́ bá tún lọ sí ìwé Ìfihàn 13 verse 10.
If you go to the Revelation 13 verse 10, anybody that kills by the sword shall by the sword be slain.
Ẹ tó bá pa nípa idà, nípa idà la ó ti pa. Bíbélì sọ náà.
That's what the Bible says.
Mi ní kẹ́ káàkiri lóògùn.
I'm not saying you should start going to herbalist house.
Rárá. Rárá.
No.
Ṣùgbọ́n ẹ ṣe oúnjẹ mọ̀ ó tọ́ tó yẹ
But do things that you know that are right.
láti fi protect ara yín, àwọn ọmọ yín, ọkọ yín, ìyàwó yín, ìlú yín, agbègbè yín.
That you can use to protect yourself, your family, your surroundings, your environment.
O ò lè gbé ìbọn.
If you cannot bear arms,
Bíbélì sọ pé ká padà sí ilé.
But the Bible says we should go back home.
Pé ká fi ẹ̀kọ́ Kristi tì ná.
Set aside the teachings of Christ.
Ká padà sí ilé.
Let us go back home.
Ṣé nínú Bíbélì ló wà?
It's not in the Bible.
Hebrew 6 verse 1.
Hebrew chapter 6 verse 1.
Ṣùgbọ́n ó ní ẹ padà sílé.
But he said, go back home.
Kẹ́ ṣe pípé.
Do the perfection.
Kí ni pípé?
What is the perfection?
Kí ni pípé?
What's the perfection?
Ó ní ṣùgbọ́n ẹ má lò nípa ti èṣù.
He said, but Don't use it in the ways of the devil.
Ẹ ṣe pẹ̀lú nípa ti Ọlọ́run.
Do it in the ways of God.
Má ṣe ohun tó máa ba tiẹ̀ jẹ́, má ṣe tó máa pààyàn.
Don't do things that will destroy people's life. That will But this is the time.
Ṣùgbọ́n àkókò ẹ̀ nìyí o.
Àkókò rẹ̀ nìyí.
This is the time.
Àkókò tá a máa tọ́jú ara wa nìyí.
This is the time to take care of ourselves.
Jésù ni mo wá nípa tara.
Jesus Christ And spiritually.
Mo wá nípa tẹ̀mí. Nípa tẹ̀mí là ń bá lọ tẹ́tẹ́lẹ̀.
We are going but now We have to go in the physical.
But báyìí sí nípa tara. Ohun tí Jésù sọ nìyí.
That's what Jesus Christ said.
Mi ò ní ọlọ́ṣàyà gbàgbà.
I'm not saying you should be audacious.
Rárá o.
No.
Ṣùgbọ́n try.
But Try.
Tí ò bá bọ́ sígbà náà,
If it does not work after you've tried your best, then it is left to God.
ó kù sọ́wọ́ lọ. Iṣẹ́ Àwọn Àpọ́sù
Ṣe rí?
The Apostles, chapter 19, Verse 12.
19 verse 12. Pọ́ọ̀lù ó lọ bàtẹ́.
Paul, He used the What's that apron for?
Kí ni bàtẹ́ yẹn? Ó fi heal àwọn ènìyàn.
He was using it to heal people.
Ó yàtọ̀ sí pé lórúkọ Jésù.
It is different from The name of Jesus.
Lágbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀mí nìyẹn.
That is spiritual.
Ṣùgbọ́n tí nǹkan mi bá ti wà, tá bá ti lo nǹkan míì, tara nìyẹn.
But when there are other things, and we use of other things, that is physical.
Ṣùgbọ́n Ọlọ́run wá support ẹ̀.
But God supported If you are doing protect your own, to protect your land, to protect everything you have, it will work for you.
Ìwọ tó bá ṣe oògùn láti fi protect ìlú ẹ, láti fi protect ilẹ̀ ẹ, láti fi protect gbogbo nǹkan tó ní, á ṣiṣẹ́ fún ọ. Tó kò ní fi jà ìwọ tọmọtaya ẹ àtọkọ rẹ, tí ò ní fi jà ìjọ rẹ, á ṣiṣẹ́ fún ẹ.
But what will not come upon you and and it will not come upon you. It will work.
Ẹ má tẹ̀lé wọn o.
Don't follow them.
Tó máa sọ wípé ẹ má ṣe nǹkan kan.
I will say, don't do anything.
Wọ́n lè kó ọlọ́pàá mẹ́fà méje lọ.
And they have six
Mo fẹ́ stop níbí yìí. Àwọn kan sọ wípé ẹ má ṣe nǹkan kan. Ẹ jẹ́ kí n mú case pásítọ̀ tó wà ní Pásítọ̀ Suleiman, Pásítọ̀ Suleiman, ẹ jẹ́ kí n mú case ẹ̀ wá. It is so sad that those who lost their life during the attack, may their soul rest in peace. Àti bóyá last year, pásítọ̀ yìí lo ohun tá a mọ̀ sí bulletproof car. I'm talking about Pastor Suleiman. Bulletproof car ló lò nígbà tó ń jáde lọ. Ó tún lo ọlọ́pàá, ó lo àwọn army, despite pé ó lo bulletproof car. Á dẹ̀ sọ fáwọn ọmọ ọjọ́ yìí pé ẹ má ṣe nǹkan kan o, nítorí mo rí ibi tó ti ń ta anointing oil ní church tó ń tà fún wọn pé it will protect you. Àwọn èèyàn dẹ̀ ń ra wìtìwìtì. Then òun tó jẹ́ pastor tó ń ta anointing oil fún èèyàn tó gangan ò wá lè lò láti lè fi protect ara ẹ̀, òun gangan fún ara rẹ̀ kò lè lo anointing oil yẹn gan láti lè fi protect ara ẹ̀ pé kíní yìí á protect èmi gan, kò lè fi protect ara ẹ̀, but ó lè ní kí àwọn ọmọ ìjọ, ó lè ní kí wọ́n wá rà á. Sí mùmú sí mùmú nǹkan àṣẹ̀bálẹ̀ Yorùbá, wọ́n ó ṣe fún ọ, wọ́n ó tún lò ó, wọ́n ó tún test ẹ̀ wò. Àwa la ṣe kínní fún ọ, á tún test ẹ̀ wò, mọ́ worry, á test ẹ̀ wò fún ọ, àwa náà la test ẹ̀ wò. Ìbá wa la ṣe fún ọ, á test ẹ̀. Anointing oil tí wọ́n pè ní protection yìí, ẹni kí wọ́n test ẹ̀ wò lára tí wọ́n gan. Pásítọ̀ kan wá bọ̀ta pé I see Nigeria naira rise. Pásítọ̀ wo, pásítọ̀ ní yẹ̀yẹ́ wò, Pásítọ̀ Adébóyè yẹ̀yẹ́ wò, àwọn pásítọ̀ tí ò gbádùn. Ẹ rí nǹkan kan míì, ẹ rí ogun tó ń jà yìí, ẹ rí sọ bọ́n ṣe ń gbà wọn báyìí, pásítọ̀ yóò rí sọ ọ̀rọ̀ náírà ló wá tún wá rí sọ. Mo kí Àkàlàmàgbò tv, ẹ ṣé gan ni, ẹ ṣé tẹ darapọ̀ mọ́ wa. Ọ̀rọ̀ náírà, bí náírà ṣe máa lọ sọ, wọ́n á dẹ̀ tún àwọn ṣọ́ọ̀ṣì wọ́n á dẹ̀ tún kún níjọ́ Sunday. Ẹ wà lọ lórúkọ Jésù, Ọlọ́run o, ààbò Ọlọ́run máa dáàbò bò wá. Ẹgbọ́n tí pásítọ̀ sọ, ó ní àníkẹ́, ó ní ìtara nìyẹn. I will still continue play this, wọ́n jẹ́ kí n tún play ẹlẹ́ẹ̀kan sí. Kò ní pásítọ̀ yóò sọ pé ẹ mọ́, ó ní àníṣe àníkẹ́ ẹ mọ́ lò ó ń bẹ nínú Báíbù náà ṣe pé àwọn lo bàtẹ́, wọ́n lo kí ni o, wọ́n lo ìbàǹtẹ́, wọ́n lo ìbàǹtẹ́, wọ́n lo ohun tí wọ́n lè fi gbára wọn kalẹ̀, wọ́n lò nínú Báíbù, wọ́n lò ó. Kì í ṣe bí àwọn náà, àwọn gan lò ó nínú. Kí wá ló wá dé tí wọ́n sọ pé kẹ́yìn mọ́ lò ó, kẹ́yìn lọ kó dànù? Wọ́n ní kẹ́yìn ó lọ kó dànù, wọ́n sì lò ó.
Men that are watching over there.
Wọ́n kó ogun jọ.
They have security.
Wọ́n kó ogun jọ.
Ọlọ́pàá kí lẹ́yà dìbò.
Ọlọ́pàá ń tẹ̀lé wọn káàkiri.
Wọ́n wá ṣí ojú yín sínú church.
Wọ́n wá sí ojú tí yín sínú church.
Wọ́n wá sí church.
Wọ́n sí ojú yín sínú church, wọ́n sí ojú yín sínú mosque. Bẹ́ẹ̀ ọlọ́pàá dẹ̀ wọ́n ń fi ọlọ́pàá rìn káàkiri. Wọ́n ti àtẹ̀yìn ọba náà, àtẹ̀yìn ọba, wọ́n gba ntọ́lọ́run mọ̀mọ́ fún yín tẹ́ fi ń jẹ́ ọba. Ohun tọ́lọ́run fún yín tó yọ̀ǹda fún ìlú kọ̀ọ̀kan, ohun tí Ọlọ́run Olódùmarè Tó yọ̀dá fún ìlú kọ̀ọ̀kan, ohun tọ́lọ́run tó yọ̀dá fún àgbẹ̀, ohun tọ́lọ́run bá yọ̀ǹda fún yín pé mo fún yín, ẹ̀yin Yorùbá, mo fún yín ṣẹ́, ẹ wá jù dànù, ẹ jù dànù, ẹ wá ń kú ní kúyà, ẹ wá ń pa yín nípa àyà. Mi ò dẹ̀ bú ẹ̀yin ọba yìí o, mi ò bú ẹ̀yin ọba yìí o. Afọbajẹ́ tí ń gba dọ́là o, Ifá tí ń gba dọ́là o, torí pé n tó bá yẹ kẹ́ ẹ ṣe tẹ́ ẹ ṣe é, àwọn ọba yìí ò ní wọ́pẹ́ bíi. Kí ló dé tí ẹ̀yin afọbajẹ tẹ́ ẹ ronú yín wò? Torí pé ẹ̀yin lẹ́ padà wá gba ìpè tó pọ̀ jù. Ẹ̀yin afọbajẹ tẹ́ ń tan àwọn ọba yìí, ẹ̀yin afọbajẹ tẹ́ ẹ ṣe tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ̀yin afọbajẹ tẹ́ ẹ rìn ló yẹ kẹ́ ẹ rìn, ẹ̀yin afọbajẹ wọ̀nyí tẹ́ ń tan àwọn ọba yìí, tẹ́ ń gba owó lọ́wọ́ olóṣèlú, tó jẹ́ pé ẹni tí Ifá ò mú lẹ fi ń jọba, tẹ́ wá ń kó àwọn ìlú sínú síbáṣìbò, yóò padà wá kan ẹ̀yin náà mọ̀kànmọ̀kàn ní. Ẹ gbọ́n tí pásítọ̀ yìí, ẹ gbọ́ bó ṣe sọ̀rọ̀ lọ.
Coming to church.
Kẹ máa wá sí church.
So that you can be coming to church.
Tẹ́ bá fẹ́ kú, kẹ́ kú.
So that you want to die, you can even die.
Àbí?
Is that all?
Irọ́ o.
No.
Àwọn ọmọ ìjọ tèmi.
My own I'm telling you.
Èmi ń sọ fún yín báyìí. Ẹ má ṣe ògùn kà.
Don't do
Ẹ má ṣe ohun tó máa bá tèmi ọ̀jẹ̀.
Don't do things that will
Ṣùgbọ́n Bíbélì tí mo quote fún yín ẹ lọ kà á.
But what I'm
Ohun tó bá yẹ kẹ́ ṣe, ẹ ṣe.
Whatever you're supposed to do, Do it.
Wọ́n ti quote Bible fún yín. This is the time, àkókò nìyí, ohun tó bá yẹ kẹ́ ẹ ṣe, ẹ lọ ṣe. Àkókò òun nìyí, ohun tó bá yẹ kó ní kálukú ṣe, ẹ lọ ṣe, because tá a bá ṣe, wàhálà ti wọ̀lú, wàhálà tó serious, wàhálà tó ní kìmí, wàhálà tó gbé Indomie lọ́wọ́, wàhálà tó kí ni o, wàhálà tó gbé Indomie lọ́wọ́ ti wọlé dé, wàhálà tó wújì ti wọlé dé. Ah. Ọlọ́run á ṣàánú fún wa o, Ọlọ́run á ràn wá lọ́wọ́ o, a ní dààmú o. À ń pariwo, ẹ dákun, ẹ dábọ̀, pánsá ò fura, pánsá já, àjà ò fura, àjà jìn. Bí onílé ò bá fura, olè á máa kóru lé bẹ́ẹ̀. Ẹ já fura, ọmọ Yorùbá. Agbára ń bẹ lọ́wọ́ Yorùbá. Ohun tí Yorùbá fi ń lu agbára wà, ohun tí Yorùbá fi ń ṣe Yorùbá, tá a fi ń jọmọ Yorùbá ń bẹ lọ́wọ́ wa. Kí ló dé tá a sì ń wòran táwọn nǹkan wọ̀nyí sì ń lọ mọ́ wa lọ́wọ́? Kí ni ìran tá à ń wò tí àwọn nǹkan wọ̀nyí tí wọ́n sì ń parẹ́ mọ́ wa lọ́wọ́? Kí ni tá à ń wò tí àwọn nǹkan wọ̀nyí tí wọ́n sì ń fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀? Kí ni tá à ń wò tí wọ́n sì ń parọ́ fún wa? Ó dọwọ́ èmi àti yín o, a ní bógun lọ o. Olódùmarè yóò ràn wá lọ́wọ́ o, Olódùmarè yóò ṣàánú fún wa. Á ra àánú gbà o, àánú yóò sì wá wá rí o. Ẹ wò ó, ibí yìí òun náà ni màá fi àdàgbẹ́ tòní rọ̀ sí lágbára Ọlọ́run. Ẹ tún pàdé mi láàrin wákàtí 3. Mo sọ pé lónìí a ní ọ̀pọ̀lọpọ̀ program tí a ti là kalẹ̀ tí a fẹ́ ṣe lónìí, a sì ṣe gbogbo wọn lágbára Ọlọ́run. A ṣe live, òun náà la ṣe lè tó bá yẹ ká record, á record, á fi sẹ́ni wọn, ṣùgbọ́n lè live ó kù kan, á ṣe nítorí pé ó yẹ kí èmi àti yín, ó yẹ ká kíyèsára, torí pé pánsá ò fura, pánsá jánà, àjà ò fura, àjà jìn. Onílé tí ò bá fura, olè ó kó ilé wa. Tá a fura, olè tí ń kó wa, olè tí ń kóran Yorùbá. Àjòjì yìí jọ̀wọ́ gan-an ni adífálà. Ee, mo dẹ̀ kìlọ̀ o. Adífá, lórúkọ máa tó wà ní Èkó yìí tó dífá yìí, ah, gbàgbọ́ orúkọ máa tó wà lẹ́kọ̀ọ́ tó dífá yìí. Ó dífá, ó ní ogun, ó ní àjòjì ó kóran Yorùbá. Ṣé kò tí wàá máa ṣe báyìí? Ṣé kò tí máa ṣe? Àwọn ọba wa ni wọ́n ń pa nípakúpa yìí, àwọn ọba wa ni wọ́n ń dẹ̀mí wọn légbodò yìí. Olódùmarè yóò ṣàánú wa o. Ẹ wò ó, ibí yìí òun náà ni a ó fi àdàgbà tètò nírọ̀ sí. Òní àṣẹ ọlọ́bẹ̀ ṣe. Ẹ̀yin tí ẹ bá wa jẹ́, ẹ kú àìbínú títí di ìgbà míì tèmi àti yín tá a tún máa pàdé.
Àní fi ikú, àní fi yára wa, àdẹ̀ní rí ogun àsárépè láṣẹ Elédùmarè. Aburú kéré tóbi kò ní tọ́ sí ẹnì kọ̀ọ̀kan wa, ìbànújẹ́ ò ní kàn wá. Agbára Ọlọ́run, agbára Ọlọ́run á.